Network ó gbà wá láàyè báyìí. Ẹ jẹ́ kí n tún mọ kí wa káàbọ̀ fún tòní. Gbogbo ibikíbi táfẹ́fẹ́ ìkànnì yìí ń fẹ́ dé, gbogbo ibikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ mi, Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò náà ló kọ́ mi. Ẹ̀ka alẹ́, ẹ̀ka àsán, ẹ̀kú ojúmọ́, ẹ̀ka àárọ̀ níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Ẹ ǹlẹ́ ńlẹ́ alára ìjì ọ̀sá, ọmọ amúrin kàndọ́gbọ̀n agogo. Mo kí gbogbo yín lé ajérò ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀, gbogbo ọwárangún àga àmọ́ta èdè pátá, gbogbo ọlọ́jà 16, gbogbo ẹ̀yin baálé baálé baálẹ̀ baálẹ̀, gbogbo ẹ̀yin níjòyè níjòyè, gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú, gbogbo ẹ̀yin kábíyèsí ọba aládé wa gbogbo, ẹ kú déédéé àkókò yìí. Ṣé bí ọba nídìí obìnrin kì í jẹ́ kúmólú? Ẹnìkan ò ní bímọ kó sọ ọ́ nídòwú, ẹni ọba bímọ tó sọ ọ́ lẹ́kún súnmi àbí kó yọlé wọn lẹ́nu ni. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, mo tún dé bí ìṣe mi kí gudugbe ọ̀rọ̀ tún máa rí lura wọn. Ẹni mo ṣe pé ẹ̀kẹ́ ni mi ò máa dúró fọ́ tilé, òtítà lé ni mi ò máa rẹrù mọ́sọ̀, ahéré ni mi ọmọ yẹkoyẹko, ọ̀gẹ̀dẹ̀ ni mi ọmọ yẹdòyẹdò, eyín tó ń fọn pẹ̀ bí ẹ̀gbọ̀n òwú nìyí, ọmọ yẹnuyẹnu, ẹ̀kú kalẹ̀. Ẹni mo ṣe pé mo dé ají pariwo bí ẹyẹ kó má sì fi ọ̀rọ̀ ìjìnlẹ̀ gbáyìí gbáyìí. Mo tún ti kanlẹ̀kùn ń wọ́n wọlé àròyé wá, ìpínrin ni mi ọba gbogbo aṣọ òkín ni mi ọlọ́jà bàgẹ̀bàgẹ̀. Bọ́rí bá kún alábẹ́ni ẹja wá lọ, bábá jẹ́ odò lókun ẹja ránṣẹ́ pòmùwẹ̀. Bàbá ń sọ nípa ẹjọ́ ẹwẹ́ àtàròyé tó mọ́gbọ́n wá dẹ́n, ẹja rántí olóògbòrò àkàndá ẹyẹ olóhùn tó dùn. Ìbákà ló lè mẹ́sì àròyé, ìran àwòkọ́ lọ̀gá bọ́jẹ́ ti káforin dára. Àwọn odídẹrẹ́ ló lò fófó. Bọ́bá jẹ́ tọ̀rọ̀ tó ní làákàyè, ọ̀rọ̀ tó mọ́gbọ́n wá láì fìkan pé méjì láì mọ́mú lọ́mú, àkàndá ọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mi, ẹ̀ka alẹ́. Pẹ̀lú ògo àti oore ọ̀fẹ́ Ọlọ́run, pẹ̀lú ògo àti oore ọ̀fẹ́ Ọlọ́run, á tún bára wa sòótọ́ ọ̀rọ̀ tó sòódó, òótọ́ ọ̀rọ̀ tó korokoro bí ìjogbo lónìí. Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní bọ́mọ ìyá méjì bá wọ̀ yẹ̀wò tí wọ́n lọ sọ̀rọ̀, ẹ má béèrè lọ́wọ́ wọn pé kí ni wọ́n bára wọn sọnù ilé, ojú wọn ní kẹ́ ẹ wò. Bọ́ bá ti korò tó kóró, òótọ́ ọ̀rọ̀ wọn bára wọn sọ, ṣùgbọ́n tán bá ti tú kẹrin jáde, kò sóòótọ́ kankan nínú tí wọ́n sọ nínú ìyẹ̀wò, eré ni wọ́n lọ sí ń bẹ̀. Ibi tá a fẹ́ yà lónìí ọ̀pọ̀ rárá, a ṣe ṣókíṣókí ni, a gé pépèpé bí àwọn bàbá onísọ̀nà, a ṣe kánkànkán bí olè wúre, torí pé ìfẹ́ ní púpọ̀ ṣe lẹ́nu wá. Ẹ̀kọ́ alẹ́. A sọ̀rọ̀ nípa ẹ̀gbọ́n wa Fẹ́mi Fani Káyọ̀dé. Fẹ́mi Fani Káyọ̀dé, a sọ̀rọ̀ nípa ISIS tí wọ́n ti wọlé Yorùbá bìbà. A sì sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí àwọn àgbààgbà Yorùbá sọ wípé tí ó bá ti sí restructuring ní 2023, kò ní sí election ní 2023. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí lóòótọ́? Ṣé n tí wọ́n sọ òun náà ni yóò ṣẹlẹ̀ pé tí ó bá ti sí restructuring, àní dìbò ní South West? Ṣùgbọ́n kó tó di pé wọ́n lọ síbi kankan nu gbogbo eléyìí tí mo kà kalẹ̀ ọ̀hún, ṣé ẹ gbàgbé wípé mo ṣèlérí kan níbi ọ̀sẹ̀ bíi mélòó kan, bíi oṣù mélòó kan, wípé wọ́n máa wọ ìlú sí ìlú, ìletò sí ìletò, láti fi ẹsẹ̀ ìtàn àwọn ìlú àti ìletò tó wà ní gbogbo ilẹ̀ Yorùbá múlẹ̀ lọ́lọ́kan òjọ̀kan? Ṣé ẹ gbàgbé ńgbẹ̀ láti béèrè ìrànlọ́wọ́ àwọn èèyàn? Ṣùgbọ́n ṣé kò ní yà yín lẹ́nu pé ẹnìkankan ò dìde láti pé àwọn ràn wá lọ́wọ́? Àwọn ọba aládé wa náà wọ́n kọ̀ akọ̀kàn mí.
Èròǹgbà wọn ni pé kò sí nǹkan tó kàn wọ́n ń bẹ̀. Yorùbá sì lọ, wọ́n bọ̀, wọ́n ní orò tá a bá ń ṣe, tá a bá ń lé ọmọ kéékèèké sẹ́yìn, kò sí méjì, irú orò bẹ́ẹ̀ yọ parun ni. Àṣírí ńlá kan ń bẹ lónìí tí mo ń bọ̀ wá tú fún ẹ̀yin ọmọ Yorùbá tí ń gbọ́ mi nílé lóko lódò lẹ́yìn odi. Ẹ kú kalẹ̀. Tí Àkàndá bá ní ní èròǹgbà láti máa tọ ìlú sí ìlú, ìletò sí ìletò káàkiri, kì í ṣe wípé tàì níṣẹ́ tàbí àrìn ká ń jábàtà ló wù mí bẹ́ẹ̀. Mo ṣàkíyèsí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí máa ń sọ̀tàn ìlú nílẹ̀ Yorùbá òun ló jẹ́ wípé ìtàn ìlú ńláńlá nìkan ni wọ́n máa ń sọ. Bẹ́ẹ̀ ni, ìtàn ìlú ńláńlá nìkan ni wọ́n máa ń sọ, bíi ká sọ̀tàn Ìbàdàn, ká sọ̀tàn Abẹ́òkúta, ká sọ̀tàn Àkúrẹ́, ká sọ̀tàn Oǹdó, ká sọ̀tàn Ilé-Ifẹ̀, ká sọ̀tàn Òṣogbo, ká sọ̀tàn Ọ̀fà, ká sọ̀tàn Ìlọrin. Meanwhile, láwọn ìlú wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ ìlú kéréje kéréje ló wà lábẹ́ tó jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé, tó jẹ́ wípé ìkọ̀ọ̀kan láàrin ẹ̀yin tẹ́ ń gbọ́ mi náà jáde láti inú irú ìlú bẹ́ẹ̀. Ẹ rántí àwọn ìlú kan wà tí wọ́n máa ń pè ní ìlú this way to, that is, àwọn ìlú yìí wà lójú ọ̀nà gangan sàn-sàn, tó jẹ́ pé oríta ìlú wọn nìkan lẹ́gbà kọjá. Ẹ kàn sọ pé ojú ọ̀nà tó lọ yìí o, ìlú báyìí báyìí ló lọ já sí o, ìletò ní ìlú this way to. Gbogbo àwọn ìlú yìí ni Àkàndá fẹ́ fẹ̀dí wọn síta. Kì í sípa fẹ́ fẹ̀dí wọn síta nìkan, ká fi ẹsẹ̀ ìtàn ìlú wọn múlẹ̀ torí àwọn ìran tí ń bẹ ń bẹ, torí àwọn èèyàn tó jáde ń bẹ, torí àwọn tí ó tún padà jáde ń bẹ, kí wọ́n má dẹrú nílẹ̀ bàbá wọn, kí wọ́n má dàjèjì nílẹ̀ bàbá wọn. Ìdí pàtàkì nìyẹn tí Àkàndá fi ní òun ó gùn lé ìtàn ìlú jìlú káàkiri. Ńbẹ̀ ni mo ti ṣàlàyé wípé a nílò ìrànlọ́wọ́ àwọn èèyàn. Kí làwọn nǹkan tá a nílò? A nílò kámẹ́rà méjì. Mo ṣàlàyé kámẹ́rà tó tó eléyìí tá a lè lò, ọ̀kọ̀ọ̀kan nínú ẹ̀ ó jẹ́ ₦950,000 ìkọ̀ọ̀kan nínú ẹ̀. A nílò iná, a nílò drone, a nílò generator àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lọ́sẹ̀ tó parí yìí, mo láǹfààní láti lọ sí ìlú méjì láàrin ọjọ́ 2 péré fúnra lára mi. Wọn ò kúkú mọ̀ mí, wọn ò mọ̀ pé mi ni. Mo ti yí ìlú kiri látìgbà tí mo ti débẹ̀, ọjọ́ kìíní ìlú kan, ọjọ́ kìíní ìlú kan. Ṣé kò ní yà yín lẹ́nu? Yìí ò ní wípé ká tó lè rí wọn bá sọ̀rọ̀, ká tó lè ráwọn ìjòyè, tàbí ká tó lè ní gbólóhùn papọ̀ pẹ̀lú kábíyèsí, n ò ní dárúkọ ìlú tí mo lọ o, kọ́ má bàa dàbí ẹni pé mo fẹ́ implicate àwọn tó wà ní pálásì. Wọ́n jẹ́ kó yé bàbá sọwọ́ kúdúrú, àwọn ò ní nǹkan kan sọ fún wa. That is, a gbọ́dọ̀ prepare envelope wá sí palace àkọ́kọ́ kí wọ́n tó sọ̀tàn ìlú fún wa. Ẹlẹ́ẹ̀kejì, ká tó lè gbọ́ nǹkan kan lẹ́nu kábíyèsí. Èmi wá sọ gbólóhùn kan fún wọn, mo ní ìdí tílẹ̀ Yorùbá ò fi tòrò nìyí, ìdí tí a fi nítàn nìyí, ìdí tá a fi sọ orírun wa nù nìyí. Ìdí ni wípé lọ́kàn tèmi, àwọn ìlú wọ̀nyí gan ló yẹ kó kò yé àwọn gan ló yẹ kó ṣe ṣùṣù rárá, kí wọ́n káràmásìkí ẹ̀, kínú wọn ó dùn wípé tó ẹ fẹ́ gbèlú wa jáde. Ọba lè fún wa lówó, kò sí ní tó burú ń bẹ̀ bó dídí ìlú bá pèsè ibi táwọn èèyàn mi ó sùn. Ọ̀dà ìtẹ́jẹ rèé, ọ̀dà eléyìí ẹgbà ẹ̀fìsowó ọkọ̀, èrèlè ẹ̀fìrèpo sínú ọkọ̀. Wọ́n ní àwa ni ká tún máa mówó bọ̀ bàbá fẹ́ wá sínú ìlú láti wá béèrè ìtàn ìlú wọn. Eléyìí lọ́kàn jẹ́ tó fẹ́ da omi tútù sí mi lọ́kàn wípé ǹjẹ́ n ò ní sinmi nípa títojúbọ ìlú onílùú káàkiri. Ṣùgbọ́n bẹ́ẹ̀ mi bá fi í lẹ̀, ọ̀la ń kọ́. Kò sí ẹ̀dá kan tó lè sọ pé láìsí òun nǹkan kan ò ní ṣẹlẹ̀, tàbí bí n bá ṣe ẹlòmíì ò ní ṣe. Irọ́ ni o, ọ̀nbẹ láyé ni wèrè ní wíbẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni yóò ṣe báwo ò bá ṣe, ṣùgbọ́n ṣé bí àwa ṣe fẹ́ ṣe ni wọ́n ṣe ṣe? Torí pé bọ́lọ́run ọba ṣe fi rán kálukú wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìgbà tí pálásì ọba bá tún ní ká máa mú envelope wá, Kí wọ́n tó sọ̀tàn ló wa fún wa, ẹ rí pé gbogbo ìtàn ló wọ́ parẹ́ ni. And again, kí n gbìyànjú láti. Ọ̀pọ̀ nínú àwọn ìlú tá à ń sọ yìí, àwọn ọba aládé ibẹ̀ ò mọ ìtàn wọn o. Èmi Àkàndá ń sọ fún yín lójúkorojú báyìí pé ọ̀pọ̀ nínú àwọn ọba aládé ò mọ ìtàn ìlú tí wọ́n jọba lé lórí. Mo dé ìlú kan nínú ìlú méjèèjì, mi ò ní dárúkọ kọ́mọ́ dàbí ẹni pé mo fi bà wọ́n jẹ́. Wọ́n ní ká lọ rí àgbàjòyè kan, tá a bá bá ká rí àgbàjòyè lóbìnrin, torí pé kábíyèsí àwọn ti dàgbà púpọ̀ àti pé kábíyèsí ń sòjòjò, wọ́n wà nínú ilé, wọn ò ní lè láǹfààní àti yọjú sí wa. Adélé olóyè àkọ́kọ́ tí wọ́n ní ká lọ, wọ́n ní wọ́n lọ sírìn àjò ráńpẹ́. Adélé olóyè tí í ṣe obìnrin, bí màmá ṣe dàgbà tó, wọn ò lè sọ gbólóhùn mẹ́ta fún wa nípa ìtàn ìṣẹ̀dálẹ̀ ìlú tí wọ́n joyè lé lórí. Wọ́n sì pè wọ́n lágbo obìnrin. Ibi tí ilẹ̀ Yorùbá wà kún, bá a bá fẹ́ gba Odùduwà Republic, àwọn ìlú wo la fi ṣèpínlẹ̀? Àwọn ìlú wo la fi ṣe olú ìlú? Báwo la ṣe sọ̀tàn ìlú wọ̀nyí? Kí ló gbé àwọn ìlú wọ̀nyí ró? Lélẹ̀ tó sì jẹ́ pé àwọn èèyàn kan ló ti àwọn ìlú wọ̀nyí dó. Ìlú mi ò lè sọ bí ìlú wọn ṣe ń jẹ́ orúkọ, bó kọ́ ṣe jẹ jáde ńbẹ̀. Bàbá fẹ́ sọ̀tàn Ìbàdàn nísìn, á sọ pé ìlú tó wà ní ẹ̀bá ọ̀dàn ni wọ́n pè títí tí tó di Ìbàdàn. Ilẹ̀ tọ́fẹ̀ là ń pè títí tó di Ilé Ifẹ̀. Oṣó Igbó là ń pè títí tó dòṣogbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí ìlú tó ń dórúkọ tí ò ní nǹkan kan tó bí orúkọ wọn. Ó jẹ́ ìbànújẹ́ ńlá wípé púpọ̀ àwọn ìlú wọ̀nyí ni wọ́n ti gbàgbé orírun wọn. Ọba ọ̀mọ̀tàn, ìyálóde ọ̀mọ̀tàn, àgbo olóyè ọ̀mọ̀tàn, wọn ò lè sọ ẹsẹ̀ mẹ́rin nínú ìtàn ìlú wọn. Eléyìí jẹ́ nǹkan tó bá yẹn lọ́kàn jẹ́. Fi sọ fún ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé wípé ìwọ̀nba tá a bá lè rí sàjọ, èmi rò wípé ó yẹ ká gbìyànjú láti ṣàjọ. Ẹ má wàá gbàgbé, akíkanjú kan ò lè dógun sẹ́ bí ọ̀bá sá látìlẹ́yìn fún. Ìjọ àjùmọ̀jó ní gbayì, wíwọ́ lẹ́sẹ̀ ijó ànìkànjó wọ́lẹ̀ gẹ́rẹ́rẹ́ díẹ̀ ní tàlàbánú apẹ́ ẹ̀dùn. Àkàndá ó gbìyànjú agbára tèmi ni. Èyí tó bá ṣe ṣe òun náà ni ń ó ṣe, èyí tí ó bá ṣe ṣe ń ó fi lẹ̀ bẹ́ẹ̀. Ẹjá fìyẹn sílẹ̀ ní abẹ́hùn. Ẹ̀yin àbí kí n sọ báyìí, ẹ̀yin ọmọ ìlú tẹ́ ẹ bá ní connection pẹ̀lú àwọn ọba aládé yín, bọ́yá ẹ̀yin lè bá wa sọ fún wọn, pè wọ́n ṣàkíyèsí. Bó tiẹ̀ jẹ́ pé àwọn nǹkan irinṣẹ́ ta nílò a ò tí ì rí, èyí tá a gbé lọ lọ́sẹ̀ tó lọ yìí, yíyá la yá, mi ò ní parọ́ fún yíyá la yá, kò sì rọrùn bẹ́ẹ̀. Bọ́yá ẹ̀yin lẹ́mọ̀ bá wa sọ fún àwọn olórí ìlú, àwọn sọ pé kí wọ́n wá sínú ìlú o, ẹ má béèrè nǹkan kan lọ́wọ́ wọn o. Ní tí wọ́n bá ti béèrè lọ́wọ́ yín, ẹ fínúfíndọ̀ láti ṣàlàyé fún wọn, kò jù bẹ́ẹ̀ lọ. Ìdí ni wípé bó ṣe wù wá láti máa ṣe òun ní ìpínlẹ̀ sí ìpínlẹ̀, tá bá ti kó àbí ìlú jìlú láti ìpínlẹ̀ kan, bóyá lónìí o, bóyá bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ìlú tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, kárin gbogbo ẹ̀já lẹ́ẹ̀kan náà. Bàbá lè rìn, bàbá rìn 10 ń bẹ̀, káwọn èèyàn mi ó padà lé, kí wọ́n lọ sinmi, kí wọ́n tún padà lọ sípínlẹ̀ Ọ̀yọ́ náà. Ká má bù kélekèle, torí tá a bá ti ń bù kélekèle yóò dẹ̀tì mọ́ wa lọ́wọ́. Èròǹgbà wa nu. Àfi kẹ́yìn náà lọ́wọ́ ibi tá a ti jọ ṣe àṣeyege nu. Bí bẹ́ẹ̀ kọ́, akíkanjú kan ò lè dọ́gun sẹ́ o. Ẹjá mẹ́nu kò lórí ibẹ̀ ń káwọnú ètò tòní sàn. Kí làwọn nǹkan tí mo fẹ́ bá wa sọ? Òun náà ni lórí ọ̀rọ̀ ẹ̀gbọ́n wa olóyè Fẹ́mi Fani Káyọ̀dé tí wọ́n di mọ̀lẹ́bí àwọn Haúsá Fúlàní lójijì. Mo ti ẹ̀gbọ́n bìkan tó ní "I have Fulani's blood in me." Ojú tí ńlá gbáà ni fún Fẹ́mi Fani Káyọ̀dé. Èdè ni pé tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ èmi Àkàndá, màá sọ wípé ọ̀kan nínú àwọn tá à ń wò tí wọ́n ń jà fún ìran Yorùbá ni Fẹ́mi Fani Káyọ̀dé jẹ́. Ẹnu ọjọ́ mẹ́ta yìí, ńgbà tí mo gbọ́ pé bọ̀dá lọ sí Sàǹfàrà, wọ́n lọ sí Sókótó, wọ́n ń tanná wẹ́bí kiri, mo ní ah, táwa la tó fẹ́ gbọ́kànlé nínú ìran Yorùbá?
Ó jẹ́ ìbànújẹ́ ọkàn ńlá pé Fẹ́mi Fani Káyọ̀dé lójijì ó wá di mọ̀lẹ́bí àwọn Haúsá Fúlàní. Ǹjẹ́ tí ẹ gbọ́ pé wọ́n fún lóyè ńbẹ̀? Ẹ gbọ́ yín ọ̀gbọ́ pé wọ́n fún lóyè. Wọ́n fún ní Chief Warrior, Chief Warrior of Shinkafi Emirate, Chief Warrior of Shinkafi Emirate ní Zamfara. Yọ̀ọ́yà yín lẹ́nu, Fẹ́mi Fani Káyọ̀dé lò 6 to 7 days, ọjọ́ 6 sí 7 láàrin ìpínlẹ̀ Zamfara àti Sokoto. Orí gómìnà Zamfara, orí gómìnà Sokoto, wọ́n sì mú lọ sọ́dọ̀ emir ní bọ̀dá mi tù kẹrin múyẹ́. Lójijì làwọn Fúlàní dèèyàn pàtàkì lójú Fẹ́mi Fani Káyọ̀dé. Bí ṣe ń kí wọn ní yìn wọ́n ní lù wọ́n lọ́gọ ẹnu, bí ṣe ń kí Sultan ní sọ wípé èèyàn tó lọ́gbọ́n, olóye èèyàn kan ni. Ọmọ ìjẹ́yà lẹ́nu o. Àwọn alálẹ̀ ni mò ń pè pé sẹ́yìn alálẹ̀ ò ríran ni. Ṣé kò yẹ ká ẹ ṣèdájọ́ àwọn tí wọ́n pera wọn lágbàá yẹ̀yẹ́ wọ̀nyí ni? Ẹni tó ń fọ́nu níwòyí àná wípé òun lè advocate fún Nàìjíríà, fún break up ní Nàìjíríà tí àwọn Fúlàní àbáwọn ẹ̀yà yòókù ò bá fààyè gba restructuring kó tó di 2023. Ẹni tó ti sọ̀rọ̀ àlùfànṣá sí Usman Dan Fodio tó pè é lólè, ó ti sọ̀rọ̀ àlùfànṣá sáwọn Fúlàní, ó pè wọ́n lẹ́ranko láìmọye gbà, kò sórúkọ tí ò pè wọ́n tán. Now lójijì tí wọ́n wá dọ̀rẹ́ ẹ̀, tí wọ́n wá ń fún lóyè, ńgbà tán fi ọ́ jẹ Chief Warrior of Shinkafi Emirate, ṣèràn bàbá tiẹ̀ bá wọn ní? Ṣèràn bàbá Fẹ́mi Fani Káyọ̀dé bá àwọn ará Shinkafi ní Zamfara sọ́ba wọn jagun ni? Wá ìtàn fi wá jẹ Chief Warrior? Sẹ́ni tí ò jagun a máa jẹ balógun. Kí ló dé tíran Yorùbá ò lè dúró lórí àdéhùn? Kí ló dé tẹnu wa òkò? Kí ló dé tá a lè pinnu wa? Kí ló dé tá a ní pinnu gan? Kí ló dé tó jẹ́ pé bàbá tí ó sùkùsùkù láàrin ìṣẹ́jú kan nísìnyí, òwò sùkùsùkù wa yóò dà ọ̀dá wáíwáí? Ó jẹ́ ìyàlẹ́nu ńlá fún mi. Táwa ni yóò síwájú ogun? Bàbá la fẹ́ Odùduwà Republic, ibi torí àwọn ọ̀dọ́ ti gbọ́dọ̀ pé nìyí. Ìdí ni pé àwọn tí wọ́n pera wọn láṣíwájú àti adarí wa, connection ni wọ́n fi wá wá o, ọ̀rẹ́ ni wọ́n fi wá ara wọn. Èmi àti yín ni wọ́n jẹ kádàrá wa. Èmi àti yín ni wọ́n ń lògbọ́ ọmọ wa máyé. Èmi àti yín ni wọ́n ti lo àwa already. Because kí lọ́jọ́ orí Bukola Saraki nígbà tó fi ṣe governor fọ́dún 8, tó tún lọ sí Senate fún another 4 years, fún another 8 years? Ǹjẹ́ Bukola Saraki só ti lé ní, só ti tó 60 years? 16 years nìyẹn as a governor àti senator. Ẹ yọ 16 years kúrò nínú éèjì Bukola Saraki. Ẹ wò gbà tó ti ń jẹ́ èèyàn bọ̀. Kí ni éèjì tiẹ̀ tó ń gbọ́ mi? Kí ni éèjì tiẹ̀ tó ń wò mí lọ́wọ́? Bákàndá bá sì sọ wípé wọ́n jẹ kádàrá rẹ, ọ sọ pé kò rí bẹ́ẹ̀, ẹnìkan kò jẹ kádàrá tiẹ̀. Ọmọ tàka wèrè dànù, ẹ mọ tàka òsì dànù, ẹnìkan kò jẹ kádàrá tèmi jàre. Ọ̀ndùn rẹ̀ nú ẹni tọ́lọ́hún òdùnnú tí ń lá ṣúgà. Èmi àti wọ́ tá a jẹ́ youth ní ká pe àrò ọ̀tọ̀dọ̀fin inú wa, ká bá wọn ní gbólóhùn, ká pe ọpọlọ wa, ká jẹ́ kó jí, ká yé commend àwọn oppressor. Ọ̀rọ̀ wo ló dùn lẹ́nu ìyá olè? Kí ni Fẹ́mi Fani Káyọ̀dé tó fẹ́ sọ lórí ọ̀rọ̀ Odùduwà Republic tá a fẹ́ gbàgbọ́ mọ́ sáà ní fọkàn sí pé òun gan lè tà wá fún Fúlàní? Ẹ̀yin ọ̀wá gbọ́n tó ṣẹlẹ̀ pẹ̀lú oyè tí wọ́n fi jẹ Chief Warrior Shinkafi Emirate. Pápápá làwọn youth Fúlàní ni wọ́n ti dìde lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n ní kí wọ́n gba oyè kúrò lọ́wọ́ ẹ̀ padà. Lára àwọn ìjòyè Shinkafi Emirate, wọ́n ti ń resign pé àwọn èyí ṣèjòyè mọ́, bó náà ṣe lè fún Fẹ́mi Fani Káyọ̀dé lóyè, ẹni tó ń bú baba ńlá baba àwọn tí ń pè lólè.
Bí wọ́n ní bí ìgbà téèyàn fi òrùka wúrà símú ẹlẹ́dẹ̀ ni kí wọ́n gboyè kúrò lọ́wọ́ ẹ̀ lójú ẹsẹ̀. Èwo làbọ̀rọ̀ tanná wẹ́bí? Ẹjá béèrè lọ́wọ́ Fẹ́mi Fani Káyọ̀dé, kí ló fẹ́ gbà nínú ìrìn àjò rẹ̀ sí Sàǹfàrà? Mọ̀lẹ́bí ẹ̀ wo ló wà ńbẹ̀? Kí ló fẹ́ gbà nínú ìrìn àjò ẹ̀ sí Sókótó? Kí ni ń wá kiri wáì tí ń tanná wẹ́bí kiri? Sọ́fẹ́ jẹ́ president ni? Ẹ́ eléyìí jẹ́ nǹkan tó bá yàn lọ́kàn jẹ́. Ta wá ni yóò síwájú wa? Ìbéèrè mi nu. Because mo sọ ní ọjọ́ wo ní tí mo ṣètò gbẹ̀yìn, mo ní bàbá wà níṣọ̀kan, a lè rí nǹkan kan ṣe. Ẹ má sì mí gbọ́ o, Odùduwà Republic òun náà ní ìpinnu wa o, tàbí restructuring síwájú, kí wọ́n restructure Nàìjíríà, kí wọ́n dá regional system, kí wọ́n dá padà, regional government kí wọ́n dá padà, kí wọ́n dín agbára central kù. Ìpinnu wa nu, ibi tá à ń lọ. Ṣùgbọ́n ta ni yóò lead wa? Àṣà lè dára wa sójú ogun, èèyàn kan ni yóò jẹ́ balógun tí yóò síwájú. Àǹtí ìbániparọ́, Fẹ́mi Fani Káyọ̀dé jẹ́ ọ̀kan nínú àwọn tí èmi ń fọkàn sí pé yóò lè síwájú ogun, because I believe pé ó bold, ó bold, ó ń jà fúnra Yorùbá. Bò wípé wọ́n yàn wá jẹ, wọ́n marginalize wa, ìgbàdógójì rò wájà ìyàn àjò nínú ìlú wa. Òun lè advocate fún break up tí wọn bá restructure Nàìjíríà. Ìwọ tó wá di ẹrú Fúlàní, tó dọmọ ìyá Fúlàní lójijì, tó di mọ̀lẹ́bí Fúlàní lójijì, ǹjẹ́ o lè sọ fún wọn pé kán wá restructure Nàìjíríà láwọn tí ò nígbàgbọ́ nínú restructuring? Ibi tá a bára wa nu o, àwọn aṣíwájú wa ò sí papọ̀. Ó dàbí pé mo gbọ́ interview kan tí wọ́n ní wọ́n ṣe pẹ̀lú olóyè Gani Adams, èyàn Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ẹni tó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ààrẹ, ó wá béèrè lọ́wọ́ ẹ̀ wípé kó tó dìgbà míì tí yóò tún padà wá sórí ètò, àwọn fẹ́ kóun àti Professor Banji Akíntóyè kí wọ́n jọ wá. Ààrẹ ló ń pe Professor Banji Akíntóyè, bóyá bàbá lòun ó pè padà, kò pè padà látijọ́ náà títí tààrẹ fi padà sórí ètò ọ̀hún. Ńgbà táàrẹ Ọ̀nà Kakanfò bá lè bá Professor Banji Akíntóyè sọ̀rọ̀, tínú Professor Banji Akíntóyè ò kónú pẹ̀lú ẹgbẹ́ Afẹ́nifẹ́re, tí Yorùbá Council of Elders tí ó bá Afẹ́nifẹ́re Renewal Group sọ̀rọ̀ pọ̀, tí faction OPC tó pín yẹlẹyẹlẹ ò finú hanra wọn, Àgbẹ̀kọ̀yà tínú wọn ò kónú, ẹ dákun, báwo la ṣe fẹ́ lọ sójú ogun tẹ́ ẹ sì fẹ́ ká jagun, ká sì jagun ńlá jàyè? Ìran Yorùbá, ọjọ́ wo la tó fẹ́ ronú? Ọjọ́ wo la tó fẹ́ sinmi bíbura wa lébù ẹ̀yìn? Ọjọ́ wo la tó fẹ́ wà níṣọ̀kan? Òótọ́ ọ̀rọ̀ tó korókorò bí jogbo ni mo sọ fún ọ o. Bí kì í bá ṣe pé a bá wà lóṣùṣù ọwọ̀, tá a bá jọ ṣe papọ̀, a lè rí nǹkan kan mú ní Nàìjíríà. Mo ṣàlàyé fún yín bó ṣe máa rí ní 2023. Àwọn bàbá wa ní tí ò bá tí wọn bá ti restructure Nàìjíríà, kò ní sí election ní 2023. Mo gbọ́ ni, èmi ọgbà. Why? Àwọn bàbá Fásọ̀rántì, Bàbá Fásọ̀rántì, bàbá Ayọ̀ Adébánjọ, Professor Banji Akíntóyè, gbogbo àwọn àgbààgbà Yorùbá ṣá, wọ́n dìde, wọ́n ní àfi ká restructure Nàìjíríà. Bàbá restructure, kẹmọ ọmọ lọ lẹ́mọ́, káfí ọmọ lọ láfè, kò ní sí election ní 2023. Wọ́n sọ́dà. Ìbéèrè mi ni pé látijọ́ táwọn bàbá yìí ti sọ, ká tiẹ̀ sọ wípé a fẹ́ gbọ́kànlé wọn tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n sọ, ìgbésẹ̀ wo ni wọ́n gbé? Ìgbésẹ̀ wo lèmi gbé? Ǹjẹ́ a rí nǹkan tí wọ́n sọ gẹ́gẹ́ bí n tó yẹ kó tẹnu aṣíwájú já? Wọ́n gbẹnu wa sọ̀rọ̀. Ẹnìkan kan, business as usual ni à ń bá gbèsè ayé wa lọ bíi ti tẹ́lẹ̀. Meanwhile, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ní ó sọ pé tara wọn ni wọ́n sọ yẹn pé kò ní sí election ní 2023. Irọ́ ni, ká tú dànù. Election máa wáyé ní South West because ó lè.
Kòrò ọmọ ìṣẹ́dìran, ọmọ òṣì tó sì ń wò dàgbà ọ̀pọ̀ nínú wa tí yóò gba owó lọ́wọ́ àwọn olùdìbò, tí yóò sọ pé tẹ̀ta ara àwọn òdìbò ń tòun. Pé bá sọ pé kò sí election ní South West, ta ni ó control àwọn èèyàn? Báwo lẹ ṣe fẹ́ ṣàlàyé fún wọn tí wọn ò fi ní jáde láti dìbò? Wọ́n lè sọ pé PDP lẹ́yìn, APC làwọn, àwọn ó dìbò. Àwọn kan lè sọ pé APC lẹ́yìn, PDP làwa, àwọn ó dìbò. Wọ́n lè sọ pé tara yín lẹ sọ yẹn, àwọn fẹ́ dìbò ń tà wọn. Báwo lẹ ṣe fẹ́ ṣe é? Kí ni ìgbésẹ̀ tíjọba ó gbé? Because ó rọrùn fún wa láti gba Odùduwà Republic, ó rọrùn fún wa láti restructure Nàìjíríà. Àwọn olè jẹgúdújẹrá tá a pè lólóṣèlú láàrin wa, tó wà ní Senate, tó wà ní House of Rep, wọ́n lè ṣe tí ò ní la wàhálà lọ. Kí ni nǹkan tí wọ́n lè ṣe? Wọ́n lè kó nílé ìgbìmọ̀ kí wọ́n má padà bẹ̀ mọ́ láàrin ọ̀sẹ̀ kan, láàrin oṣù kan. Ókè o, lágbájá, kí ló tẹ̀ wá sílé ìgbìmọ̀? Àwọn èèyàn wa lọ́rán wa wá, wọ́n sì láwọn ò ṣe mọ́. Tẹ́ ẹ̀ bá ti restructure Nàìjíríà, wọ́n láwọn ò nígbàgbọ́ nínú wọ́n Nàìjíríà mọ́. Kò jù bẹ́ẹ̀ lọ, it's as simple as that. Ṣùgbọ́n láéláé wọn ò ní wálé o. Ǹjẹ́ mọ̀ bítíbitì owó tí ọ̀kọ̀ọ̀kan nínú wọn gbà lásìkò COVID-19? Rárá fẹ́ wọ́n ra mú, wọ́n ra jẹ ní o. Senator kọ̀ọ̀kan gbowó, House of Rep member kọ̀ọ̀kan gbowó. Ńbo la wá ń lọ nílẹ̀ Yorùbá? Ńbo làwọn nǹkan wọ̀nyí lè gbé wa dé? Ṣé lóòótọ́ ni kò ní sí election ní 2023? Èmi ò gbà pé kò ní sí election ní South West ní 2023. Ntọ́ bá mú ẹnìkan tó fi jáde ńlẹ̀ Yorùbá láti du ààrẹ, and trust me, Bọ́lá Ahmed Tinubu ó jáde o. Kọ́lọ̀ wọn dẹ̀mí rẹ̀ sí yóò jáde ní. Àwọn ìsọ̀ǹgbèrè ọ̀dẹ̀ support ẹ̀, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ọ̀ṣun, táwa ni ò ní dìbò? Wọn á ní tara wa lásán yẹn. Àsìkò nìyí kíran Yorùbá ó ronú. Ẹ já wò ó, resources wa, nǹkan àlùmọ́nì tiwa ní South West ni wọ́n fi build Àbújá. Revenue, taxes l'Ékòó, l'Ógùn, Ọ̀yọ́, Èkìtì, Ọ̀ṣun, Kwara, Kogi, ó ní wọ́n fi finance North. Àwa tí wọ́n ń kówó lọ́dọ̀ wa, àwa wà ní ibi àtìyàn ń run wa mọ́lẹ̀, a sì tún yọ̀ nínú òṣì. Ọjọ́ wo nìran Yorùbá fẹ́ ṣerú dà nínú ilẹ̀ bàbá wa? Mo kí gbogbo àwọn agitators pátá, gbogbo àwọn tí ń jà fún òmìnira Yorùbá. Ìdí ni pé igi kan ò lè dágbó ṣe, ànìkànrìn ní sọmọ ejò lófò. Bọ́ká bá síwájú tí sèbé tẹ̀lé, kí òjòlá paramọ́lẹ̀ mọ́nàmọ́ná abèrò so jomijòkè, kí wọ́n mọ fọ̀rọ̀ jomi tó rọ ọ̀rọ̀ bọ̀ lẹ́yìn. Ẹni ọba lórí láyà kọ́ wà ní walẹ́gbẹ́ ọdẹ, akíkanjú kan ò lè dógun sẹ́ẹ̀ bí ọba sá látìlẹ́yìn fún. Ìyàtọ̀ sí àwọn tí wọ́n ń gbé lẹ̀ báwa ṣe ń gbé sókè. Aláàfẹ́ Odùduwà Republic, àwa wá create flag, a create vest, a design flag, vest, cap. Adéyínká Grandson dẹ̀ dé, ó dẹ̀ condemn gbogbo ẹ̀. Mi ò mọ nǹkan tó máa ń rọ̀nù pẹ̀lú máa yẹn. Ó dẹ̀ dé, ó dẹ̀ condemn ẹ̀. Káwọn èèyàn má tẹ́wọ́ gbélé, káwọn èèyàn má tẹ́wọ́ gbélé. Òpònú àti dèdèrìn èèyàn ló máa ń sọ wípé nǹkan tó ń bá ti sọ nìkan ńlọ gbọ́dọ̀ wá sí mọ́ṣẹ́. Àwa tá a design gbogbo àwọn, bó tiẹ̀ jẹ́ pé òun náà la ṣe ń lò yìí, òun náà lè ń rí lọ́rùn àwọn èèyàn tó ń ṣètò yẹn, ilé tá a design yẹn. Àwa tá a design ẹ̀, a design ẹ̀ pé òun la gbọ́dọ̀ lò forever. Nǹkan kan láṣà fi bẹ̀rẹ̀ n tá a fi design kan tá a design nìyẹn pé ókè o, ẹ jẹ́ káwo tiẹ̀ kọ́kọ́ bẹ́jọ́ lórí ná, ẹ jẹ́ gbégbèsè, ẹ jẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan káwọn àgbààgbà wọ́ rí i pé kínní yìí múmú láyà wa, ọkà wa lára lóòótọ́. Bí wọn ò bá lè tẹ̀lé wa lójú táyé, wọ́n lè tẹ̀lé wa lábẹ́lẹ̀. A lè mọ̀ wípé máa jó lọ mọ̀ ń wẹ̀yìn rẹ kọ́.
Oní ìròmí wa tí ń jó lókè odò, onílù rẹ̀ ń bẹ́ nsàlẹ̀ odò. Níta fi gbégbèsè nìyẹn. Òun dẹ̀ dé, ó condemn gbogbo nǹkan tá a ti ṣe. Ó wá mú flag tiẹ̀ jáde. Akúrí nìkan ló máa ń ṣerú ẹ̀. Ẹni tó bá nífẹ̀ẹ́ ìlú ẹ̀ ní tòótọ́ kì í jàfá síwájú. Èròǹgbà Adéyínká Grandson ni wípé ó fẹ́ dá ògo rẹ̀ gbà, ó rò pé òun nìkan lè dá ṣe. Irọ́ ni, irọ́ ni. Bájá bá lẹ́ni lẹ́yìn ní pòdò ọ̀yà, bólógìní bá lẹ́ni lẹ́yìn nìkan ní pọ̀bọ. Ẹnìkankan ò lè dá sí láàrin gbogbo wa. Ntọ́ yẹ kí gbogbo wa máa ṣe ni ká máa preach gospel Odùduwà Republic nílé wa, ládùúgbò wa, láàrin àwọn èèyàn tó súnmọ́ wa. Àwọn káwọn yẹn náà máa preach ẹ̀ fáwọn èèyàn tó kù. A lè rí gba overnight, ṣùgbọ́n ìgbésẹ̀ ọwọ́ ní síwájú jó, àlọ́ ní síwájú ìjà. Ilé fọ́tẹ̀ ọ̀tẹ̀ ní sánmilé fógun, ogun ní fọ́ ogun àṣẹ ìdúró, àtògùn àtogun ní sọlé dahoro, àkópapọ̀ méjèèjì ní sọjà dàtàn. Àdàbà wa ń pògèdè, ó sì bẹ́ yẹlé ọ̀gbọ́, kò mọ̀ pé yẹlé gbọ́ títìrì ní tìrì. Àkàndá ò sọ̀rọ̀ láti ẹjọ́ yìí kí n lè bá a sọ̀rọ̀ ọ̀hún pẹ́ ni. Mo jókòó, mo fẹ̀yìntì, mo mọ́wọ́ lẹ́rán, mo fọ́ tì gbọ́ndò, mo wo ohun tó ń sọ, ohun tó sì ń sọ, ohun tíwájú ń sọ, ohun tẹ́lẹ̀yìn ń sọ, kí n lè wo ta ní ṣe ti Yorùbá gan-an. Adéyínká Grandson tó wá bá wa change flag, tó change passport, tó change design gbogbo ẹ̀, òun ló ti wá di campaigner fún Bọ́lá Ahmed Tinubu for 2023 yìí. Kò sí nínú agitator mọ́. Priority ẹ̀ ní bí Bọ́lá Ahmed Tinubu ṣe dàrẹ́ ní 2023. Tí bá ń bá wa agitate fún Odùduwà Republic, á jẹ́ pé 3% ní kó mọ̀kàn sáláì sọ̀rọ̀ ń pa ẹ̀ láti draw attention àwọn èèyàn ni. Àwọ̀ ọ̀fẹ́ ṣekúṣẹyẹ sàdánṣòbẹ̀ nínú ìran Yorùbá. Ẹ̀ tó bá fẹ́ jọ́sáká jọ́sáká, bó jósoko jósoko, ọ̀sáká ń soko ọ̀yẹ́mọ èèyàn. Odùduwà Republic yóò ṣeé ṣe, kò ní ṣeé ṣe, á kọ́kọ́ gbìyànjú ẹ̀ náà. Ọmọ òkú yóò yè, ẹja kọ́kọ́ kíyẹ̀ pé ewu ọmọ náà. Oògùn kì í gbénú àdó jẹ́, ẹnìkan kì í júbà fòògùn sínú rọ̀rùn. Kíyẹn náà kó dúró lápá ibì kan. Eléyìí tó tún dàbí ẹ̀, òun náà ni ti ọ̀rọ̀ àwọn ISIS tí wọ́n ní wọ́n ti yípo wa nílẹ̀ Yorùbá. Ṣé ẹ gbàgbé ọdún tó lọ nígbà tí àwọn Fúlàní dó tì wá lọ́rùn, ìjínigbé lọ́tùn lósì, gbogbo ọ̀nà ibi tí wọ́n ti ń jìyàn gbé nílẹ̀ Yorùbá, ó dàbí ẹni pé gbogbo ẹ̀ níjọba ti fọwọ́. Ọ̀nà tó lọ sí ọ̀nà Èkìtì tí wọ́n ti ń jìyàn gbé lọ́nà wàrájà nkankan, gbogbo ẹ̀ níjọba ti tún ṣe. Mo láǹfààní àti rin bẹ̀ dáadáa nínú ìwádìí mi káàkiri náà ni. Ká dúpẹ́ lọ́wọ́ ìjọba tó ṣe o, wọ́n ṣe o. Ṣùgbọ́n táwọn ISIS yìí, mo kí Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹni ọba ṣe ẹjẹ́ akíkó ṣe é. Tí ibà bá ṣe agbẹ̀yìnbẹ́bọjẹ́, Àkàndá ń sọ ọ́. Bọ́mọdé sojú mísínmísín bí ẹni tó fẹ́ sunkún, kágbàlagbà sì pé ìpéjú wòrò yẹ̀ bí ẹni tó fẹ́ gbé èèyàn mì. Àkàndá bọ́ bá jẹ̀bi, wọ́n dá lẹ́bi. Ṣùgbọ́n eléyìí, tẹ́ ẹ bá wò ó dáadáa, ẹ máa gbọ́ nǹkan tí Adéyínká Grandson sọ lórí Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó ní ọ̀tọ̀ sáré Ọ̀nà Kakanfò, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àlùfànṣá sí. Bákan náà ló ń sọ sí Sunday Ìgbòho. Ó ní wọn ò tó láti lead Yorùbá, kò yẹ kí wọ́n lead Yorùbá. Tàwa ló fẹ́ lead? Ṣé wọ́n tó jókòó sí United Kingdom ló fẹ́ wá lead wá ń lé? Ò sí bí ọ̀nà ti pín, bóun náà ṣe pín. Nǹkan tó fẹ́ láyé òun ni pé kọ́sájọ́ nìkan, ní tó nìkan bá ti ṣe lọ́dà, ọ̀rọ̀ tó nìkan bá ti sọ lọ́tọ̀, ìgbésẹ̀ tó nìkan bá ti gbé ńlọ yẹ. Ẹnìkan ò lè dá ṣe o. My dear brother, the earlier the better. Tó o bá padà wálé, tó o bá rí àwa tó kù gẹ́gẹ́ bí ẹni tó nípa. Gbégún ńlá bá lòun ò rí gọ̀ǹtọ̀, gọ̀ǹtọ̀ náà pòun ò rí eégún ńlá. Ẹnìkan ò gbàjẹ́ lọ́wọ́ ẹnìkan.
Gbogbo èyí tí gbogbo wa ń gbìyànjú kí ló lè dání afẹ́kẹ́yìn ọ̀la ó dáa fún àrọ́mọdọ́mọ wa la ṣe ń jàjà tá ń jà. Ọláyọmí Kóìkí, God bless you, my brother. Ọlọ́run ò ní pín ọ́ nípa o. Máa tẹ̀síwájú bó ṣe ń tẹ̀síwájú, ọ̀gá òní gàgà lálá, torí lálá nìkan ní lọ. ISIS nílẹ̀ Yorùbá, Ààrẹ Ọ̀nà Kakanfò ní wọ́n ti wà nígbó Lùsádà. Ó ní wọ́n wà pẹ̀lú power bike, wọ́n ju 500 lọ. Ǹjẹ́ ààrẹ wa lè fi gbogbo ẹ̀ parọ́ bí? Bó tiẹ̀ jẹ́ pé power bike wọn ò tó 500, tó jẹ́ pé ṣe làárẹ̀ kan fojú bò ó, kódà kọjọ́ 100 lásán, kò wá tó bẹ̀rù bí? Kò wá tó káyà sókè síbí? Kò wá tó gbé ìgbésẹ̀ síbí? Because àwọn ISIS yìí, àwọn ilẹ̀ Lárúbáwá ni wọ́n ti ń dà láàmú lọ́jọ́ pípẹ́, ṣùgbọ́n wọ́n ti níṣòro, wọ́n ti níṣòro ní Iraq, ní Syria. Wọ́n wá ń wábi tí wọ́n tún dó tì wọ́n lọ́rùn, tí wọ́n ti máa terrorize wọn. Wọ́n ti gbapá àríwá Áfíríkà wọlé, wọ́n ti ń yọ wọ́n lẹ́nu ní Libya. Wọ́n ti gba Libya wọlé pẹ̀lú ẹgbẹ́ tí wọ́n ń pè ní Al-Qaeda àtèyí tí wọ́n ń pè ní Maghreb, Islamic Maghreb. Àwọn wọ̀nyẹn ti wà ní Mali, wọ́n ti wà ní Niger, wọ́n sì ti wọ orílẹ̀-èdè Nàìjíríà. Kò sí mission méjì tí wọ́n ní, kò sí mission mẹ́ta tí wọ́n ní, méjì ni. Àkọ́kọ́, láti Fulanize Nàìjíríà. Èkejì, láti Islamize Nàìjíríà. Àwọn wọ̀nyí kì í ṣe Fúlàní Nàìjíríà o. Àwọn tí ISIS yìí, wọ́n ṣe Fúlàní Nàìjíríà, ṣùgbọ́n àwọn ni yóò kún Fúlàní Nàìjíríà lọ́wọ́. Nígbà lockdown, a pariwo pariwo pé wáyé tí wọ́n export àwọn Fúlàní sí South West, àbí báyìí, kí nìdí tí wọ́n export àwọn Fúlàní sílẹ̀ Yorùbá látòkè ọya lójoojúmọ́, tíran Yorùbá ò sì sọ nǹkan kan? Ṣé ẹ mọ̀ pé Fúlàní ò lójútì? Wọ́n ń wá lógúnlógún, wọ́n ń wá lọ́gbọ̀nlọ́gbọ̀n, ọkọ̀ ńlá ń já wọn kalẹ̀ láàrin wa. A sì lẹ́tọ̀ọ́ láti sọ pé kí wọ́n padà síbi wọ́n ti wá. Wọ́n wọlé sáàrin wa, kò sí nǹkan tá a rí ṣe. Wọ́n ń wá pẹ̀lú nǹkan ìjà olóró, ìran Yorùbá ò sọ nǹkan kan. Wọ́n fẹ́ dominate wa nílẹ̀ wa, èròǹgbà wọn ni láti gba ilẹ̀ wa mọ́ wa lọ́wọ́. Gbogbo wa sì sàsùn péye. Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń pariwo báyìí o, ẹnìkan kò tún dá lóhùn o. Èmi Àkàndá tó ń béèrè wípé ṣé ká máa wòran náà bẹ́ẹ̀ ni? Ìgbésẹ̀ wo ni ká gbé? Kí làwọn àgbààgbà Yorùbá ń ṣe? Kí ni nǹkan tó lè ràn wá lọ́wọ́ láti achieve àlá wa? Bóyá a fẹ́ kí wọ́n restructure Nàìjíríà tàbí a fẹ́ kí Odùduwà Republic kó fi ẹsẹ̀ múlẹ̀. My dear brothers and sisters, a nílò ara wa o. A nílò everybody tó jẹ́ ọmọ Yorùbá. Ọ̀rọ̀ APC kọ́ nìyí, ọ̀rọ̀ PDP kọ́ nìyí. Bó bá jọmọ APC, fọmọ ẹgbẹ́ PDP mọ́ra lásìkò yìí lórúkọ Yorùbá. Tó bá sá ti jẹ́ Yorùbá, ẹ jẹ́ á kóra wa mọ́ra, ẹ jẹ́ á jọ gbèrò pọ̀. Bó bá jọmọ PDP mọ́ra, káwọn àgbààgbà wọ́ bára wọn ṣe, ká wà níṣọ̀kan. Ìgbà tínú wa bá konú la lè gbé ìgbésẹ̀ papọ̀. Ẹ wo bá a ṣe finúkonú lásìkò Operation Àmọ̀tẹ́kùn. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti sọ Àmọ̀tẹ́kùn di ojú kejì mọ́ wa lọ́wọ́. Ìjọba Buhari ní wọ́n fẹ́ gbé Àmọ̀tẹ́kùn sí abẹ́ ọlọ́pàá. Ìkọ̀ọ̀kan nínú Yorùbá ní ń jà fitafita. Gómìnà ìpínlẹ̀ Ondo, Àkẹ́tì Rótìmí Akérédolú, ó wà nínú àwọn tí ọgbà tó ní ò lè rí bẹ́ẹ̀, Àmọ̀tẹ́kùn gbọ́dọ̀ dá dúró ni. Bákan náà lẹ́njìnà Ṣèyí Mákindé ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn méjì péré tó sọ̀rọ̀ nípa Àmọ̀tẹ́kùn nìyẹn pé kò lè dúró sábẹ́ ọlọ́pàá. Àwọn tó kù dákẹ́ ni o, kò sí nǹkan tó kàn wọ́n. Mo wí bẹ́ẹ̀ lọ́jọ́ sí pé wọ́n kàn bá wa sọ ni, wọ́n kàn bá wa ṣe ni, kó má dàbí ẹni pé wọ́n yà wá sọ́tọ̀ tàbí pé wọn ò bá wa dá sí ká má bàa rí tí wọ́n gbá mú. Ńgbà tí ẹ bá kó Àmọ̀tẹ́kùn sábẹ́ ọlọ́pàá, kí ló dé tí federal government fi ní interest nínú Àmọ̀tẹ́kùn? Aṣáàtì ní vigilante tẹ́lẹ̀. Àmọ̀tẹ́kùn ò yàtọ̀ sí vigilante tiwa láti dáàbò bò lú wa. Kí ló dé tí wọ́n ní interest nínú ẹ̀? Kí ló dé táwọn Haúsá Fúlàní fi ń threaten wa pé tá a bá yọwọ́ nínú Àmọ̀tẹ́kùn, àní lè jà ààrẹ lọ́dún 2023? Sáwọn ni wọ́n ń pínpọ̀ ààrẹ báyìí ni. Ọjọ́ wo nìran Yorùbá fẹ́ wà lómìnira? Àwọn nǹkan tí Àkàndá ní kí àjọ gbéyẹ̀wò ní sáà yìí nìyí o, ní wákàtí nìyí o. Gẹ́gẹ́ bí tí mo wá fi bẹ̀rẹ̀ ètò mi wípé akíkanjú kan ò lè dógun sẹ́ bí ọ̀bá sálátìlẹ́yìn fún. Ẹ̀yin náà lè kún wa lọ́wọ́ o lórí ìgbésẹ̀ àti ètò tá a gùn lé láti máa ti ojúlé dójúlé, ìlú dé ìlú, ìletò sí ìletò, láti máa fẹsẹ̀ ìtàn ìlú múlẹ̀, ẹsẹ̀ àṣà ìlú, oríkì ìlú kọ̀ọ̀kan múlẹ̀. Gẹ́gẹ́ mo sọ pé ọ̀pọ̀ àwọn ọba, àwọn ìjòyè, wọn ò mọ̀tàn ìlú wọn débi tí wọ́n móríkì. Mo tiẹ̀ délùú kan lóṣù bíi 2 sẹ́yìn, gbogbo àwọn olóyè ò lè kí oríkì ìlú wọn. Wọ́n ní ìyá kan ní mo bá wọn kì í, ìyá táwí ti dàgbà. Mo ń láti sanwó, wọ́n lọ gbé màmá yìí wá sí ààfin. Mo interview màmá, màmá kí oríkì. Mo wá jẹ́ kó yé wọn wípé ikú ọ̀dọ́jọ́, àrùn òdòṣù, ìyá yìí nìkan lẹ ló moríkì. Kọ́lọ́ ń jẹ́ kí màmá ó dàgbà, kó dògbó, kó pẹ́ láyé kánrin kése o, kí gba ọdún ẹ̀kọ́ jẹ́ ọdún kan o. Ṣùgbọ́n bó ti wù ká pẹ́ tó, á padà lọ náà ni. Ṣé bí wọ́n ṣe máa pe màmá títí ọjọ́ ayé nìyí? Tí màmá bá lọ ńkọ́? Dọ̀sí mi pé ẹnìkan kan ò gbọ́dọ̀ móríkè ìlú mọ́. Ipò tí ìran Yorùbá wà nìyí o. Bó bá wá wù yín tẹ́ fẹ́ kún wa lọ́wọ́, ẹ rí GoFundMe lórí topic yìí, ẹ lè donate through ẹ̀. Bó bá sì jẹ́ lórí account number tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, ẹ lè gbìyànjú láti bá wa donate bẹ́ẹ̀. Bó tiẹ̀ jẹ́ wípé kì í yá àwọn èèyàn, kì í yá Yorùbá lára. Ńgbà tá a sọ pé a fẹ́ kọ́ mọ́ṣáláṣí, tá a sọ pé a fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì, tó jẹ́ pé àṣà Yorùbá la láwa ń gbé lárugẹ. Wọn ò mọ̀ yàtọ̀ nínú àṣà, ìṣe àti ẹ̀sìn. Kò sí nǹkan tó jẹ́ ìbọ̀rìṣà nínú fífi ẹsẹ̀ ìtàn ìlú múlẹ̀. Mo ṣèwádìí àwọn ìlú kan, àwọn ìtàn ìlú yẹn ó wà very very interesting. Bẹ́ẹ̀ bá gbọ́, orí yín ó sì máa wú. A nítorí àwíjàre kí tọ́ tán lẹ́nu bá kákógun ilé fún kólékólé, kò pé ọmọ jalè kún tọwọ́ ẹ̀. Bá a sì fi gbogbo ọ̀dẹ̀dẹ̀ jin kọ̀fẹ́ kọ̀gbà kọ̀fẹ́ kọ̀gbà ò nítorí ẹ̀kọ́ fẹ́ tẹni. Akíkanjú kan ò lè dógun sẹ́ bí ọ̀bá sálátìlẹ́yìn fún. Ẹ má gbàgbé orí péèjì tẹ́ wà yìí, ẹ like ẹ, ẹ follow ẹ, ẹ sì má gbàgbé láti subscribe sí àwọn YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko, Ẹwà Èdè Yorùbá TV, Akọ́mọlédè Yorùbá TV. Ẹwà Èdè Yorùbá TV láti ń ka àwọn àyọkà lọ́lọ́kan ọ̀jọ̀kan. Oríkì Yorùbá TV ni mo gbé kalẹ̀ fún oríkì orílẹ̀ ilẹ̀ Yorùbá nìkan. Ìwọ náà débẹ̀ kó mú tìlú yín jáde, ó wà ń bẹ̀. Bákan náà ni Òwe Yorùbá TV kó jẹ́ àmọ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ àti ẹni tó fẹ́ kọ́ òwe sí, tó fẹ́ mọ òwe sí. Wọ́n ní ọ̀gbẹ́ni Àkàndá yìí yóò sì máa pa òwe bí ìgbà téèyàn ń fẹ́ràn jẹ̀kọ́. Ìsepọ̀ bá mi lójijì o. Ní tí mo nífẹ̀ẹ́ sí, tí mo sì ń ṣàwárí, tí mo ń ṣe àwákún láti ìgbà tí mo ti gbọ́njú ni. Kì í ṣe pé mo kàn déédéé re lórí ìkọ́. Èmi ò wá fẹ́ kó nira fún àwọn ìran tí ń bọ̀ lẹ́yìn ló bí àwọn YouTube channel yìí, Oríkì Yorùbá TV, Àwọn oríkì Yorùbá lẹ́mọ̀ bá ń bẹ̀, ó ti wà ń bẹ̀ already. Òwe Yorùbá TV, àwọn ìtàn tó bí òwe, bá a ṣe ń lo òwe, ìwúlò òwe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lẹ́mọ̀ bá pàdé ń bẹ̀. Ó ti wà lórí YouTube already. Ẹ subscribe sí kó sẹ́ni mórí iṣẹ́ yá. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Ìlú wa ò ní dìlú onílùú. Ọlọ́run ó jẹ́ kí orílẹ̀-èdè Yorùbá kó wà níṣọ̀kan, ká sì wà lómìnira, kógun ọmọ kàwá mọ́lé. Ogun ISIS tó dé yìí, ẹ má jẹ́ àgbọ̀ lágbọ́gbọ́n tí o. Gbogbo ẹ̀yin ìlú tó wà ní àyíká Lùsádà, Ìgbẹ́sà ni, Atanni, Oníbùkù, Ọ̀tà, Ìdímù, Àgbárá, Adó-Odò, Owódé Yewa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀yin tẹ́ wà nílàró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ má sàsùn péye. Gbogbo ẹ̀yin tòkè Ògùn, ẹ̀yin tí gbó ọ̀rà, ẹ̀yin tí Bàràpá méjèèje, ẹ má sàsùn ná kọ́kọ́ o. Ogun ti dé bodè o. Ká sùn ká dijú kan, káyà kan ni o. À ń sùn, à ń dijú méjèèjì. Ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ fúnra ẹ̀, ewu ni. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ bá mi sọ títí dìgbà tá a tún pàdé, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +1 937 969 0257, +1 937 969 0257. Nínú àwọn nǹkan tá a nílò, mo lá nílò kámẹ́rà, a nílò iná, a nílò drone, a sì nílò jẹnẹrétọ̀. Bákan náà la nílò kẹlúkẹlú, mọ́tò kékeré tá a máa fi wọ́ra wa káàkiri. Ọlọ́run ràn wá ṣe títí dìgbà míì tá a tún láǹfààní láti tún pàdé lórí ètò yìí. Mo ti sọ fún yín wípé a máa gbọ́ra wa, wòra wa gbọmọgbọmọ, lemọ́lemọ́ ní àyín lásìkò tá a wà yìí, because a fẹ́ lu ọdún yìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kọ́dún tí ń bọ̀ náà lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kó wá di 2023 ká ẹsẹ̀ máa fapá jánu. Má foko omi sọ̀nà mọ́. Ọjọ́ kan lèèyàn kọ́ o. Igi gangan mọ́gun mi lójú àtòkèrè ńlá tí dẹ̀rọ̀ rẹ̀. Kí wọ́n mọ̀ yàn wá mẹ́bọ, kí wọ́n mọ̀ tójú wa yàn wá mẹ́bọ. Àfẹ́ tàsìkò yìí bẹ̀rẹ̀ máa ké kó tó di 2023. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àkàndá ọ̀rọ̀ ní pé àjù wá ṣe o, báyìí gàrí o.